Sọjí ọ̀ gbàgà kan ń bẹ̀ wọ́n. Ọmọ tó dé ní ọ jáde. Ó rọ òun pọ̀. Ó rọ òun pọ̀. Àwọn nẹ́bà wa bá ti ṣe mọ̀nàmọ́ná wọn ti paná. Wọ́n ti paná wọn.
Wọ́n burú bíbá igan o.
Bó o wá lè kó.
Èkó. Ẹja kan yí mọ́ ní Èkó yìí sì jàre, àkàn yí gbogbo ẹ̀ mọ́.
Ọ̀ wá wálé.
Kí ló wá wà nílé náà ni? Kí ló wà nílé? Tá a bá débi kí mo fẹ́ máa ṣe.
Ilé nù jẹ̀rànjẹ̀ràn. Àjọ nílé ni. Ọ sì wálé.
Oorun nìkan ní wàá máa sùn yẹn wà ní jẹun mọ́ ni.
Ọlọ́run tó dẹnu, ó tún máa ń dẹnu ọ̀jẹ̀.
Dájà, ọmọ yín ti ẹ̀ ń kọ́.
Èwo nù wọn?
Táyé.
Mo bá ti jáde nílé látàárọ̀, yòókù dago 11 sáago 2 ló tó ń wọlé.
Ẹ̀ẹ́n, ṣé kí bó ṣe ń ṣe nìyẹn àbí?
Ọlọ́run náà bí ṣe ń ṣe nù o.
Ọmọ yìí ti wá ya nǹkan o.
Kódà àwọn kókó tí mo ní ọba ń tú ó tó ń jáde kò tún nǹkan kan ń bẹ̀. Táyé ló pè tó fi dà lálẹ́ rárá.
Ó sọ fún mi pé òun wà ní school náà. Ṣé ó ṣì wà ní school dì sí?
Ó lọ iléèwé. Àmọ́ lóun ti parí. Ó lóun ti parí.
Ó ti parí.
Àwọn wọn.
Uncle SOJ.
Báwo ni?
Uncle SOJ. Ẹ rà sà.
Wọ́n mo tún rí.
Apẹ̀rẹ̀ àparò ọjà kó.
Ẹ̀yin ará Èkó.
Ọmọ ọkọ ni. Báwo ni?
Ẹ rà sà, adúpẹ́ sà. Ah, adúpẹ́ sà.
Mo ti béèrè lọ́wọ́ dádì náà, wọ́n ní pé wọ́n ní kò Sínú láti ń sọ̀rọ̀ ẹ̀yẹ.
Ok, mo ṣẹ̀ jáde náà kò pẹ́. Ah, èmi sọ máa ní. Bàbá mi mo jọ. Àwọn mo jọ. Àwọn ará Èkó ń kọ́ sà.
Ó ti ga gan o.
Ah, iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ bí àgbàdo tó ń gbìn sí. Iṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ bí àgbàdo tó ń gbìn sí etí odò. Iṣẹ́ Ọlọ́run ni sà. Ẹ sà.
Mo máa ń send owó sí ẹ, right?
Bẹ́ẹ̀ni. Ah, Ẹ ṣé gan sà.
Báwo ni?
Tí o bá ọpẹ́lọpẹ́ yín lára mi, ẹ lẹ́yìn jẹ́ kí n máa rówó school san Ọlọ́run. Ẹ ṣé gan sà.
Ó ti parí school àbí?
Ah, mo ti parí bẹ́ẹ̀ ni sà, mo ti parí. Bẹ́ẹ̀ ni sà.
Ah, that's good. That's very good. And course wo ló ṣe ń school?
Eh?
Course tó ṣe ní school.
Course. Ah, trade by barter. Trade by barter ni sà.
Mi ò gbọ́.
Trade by barter.
Trade by barter.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n ṣe gbìyànjú ní àbí báwo?
Ẹ ó ti wà tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n ó tún á ti advance.
Ó ti advance.
Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́, ó ló fẹ́ báyìí.
Ẹ jọ̀ọ́ sà, téèyàn bá graduate pẹ̀lú. Parí pẹ̀lú course yẹn, iṣẹ́ wo lèèyàn lè fi ṣe?
Iṣẹ́ tí yẹn lè fi ṣe. Ah, iṣẹ́ pọ̀ sà. Wọ́n ti ń ta bàtà tó ń ra bàtà tó ń ta bàtà tó ń ra bàtà.
Ọ̀bẹ̀rù Ọlọ́run.
Ẹ mo gbé ayé mi.
Kódà ó ní bóun owó òun fẹ́ máa ra bàtà o, òun fẹ́ máa ta bàtà o.
Ajá ń sáré owó ń jóná. Daddy, ṣé wọ́n máa tó dúró? Kò lọ school.
Wọ́n kàwé.
Mo léèyàn lọ school, ẹgbọ́n tó ń sọ lẹ́nu mẹ́rin. Ó ní trade and by barter, àbí kí ló pé?
N tó pè fún wa náà nù.
Kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ school náà, wọ́n kàn ń gbó lọ́wọ́ mi ni.
Ọ̀ka nǹkan kan.
Ẹ́ kai. Daddy.
Ọ̀ mo dáràn láyé mi. Ọ̀kàwé.
Ajá ń sáré owó ń jóná. So èmi ń waste, mò ń ṣiṣẹ́, mò ń làágùn, mò ń send owó sí ẹ. Ìwọ lọ ń ṣe ẹ àbí kí ló ti ẹ̀ pé náà? Ó lóun ta bàtà, òun ra bàtà ní school. I'm very disappointed in you. Ah, you are a failure. Daddy, ṣé ẹ̀rọ ọmọ yín tó dúró yìí? 419 ni o. Ara tá a máa ń sọ nìyẹn. Ẹ fọmọ sí school, ẹ lọ check ẹ. Bẹ́yìn ò bá tẹ̀lé lọ, ah, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ send pa. Ló bá ń lágbájá ló bá ń wo ọmọ mi tó wà ní school. Àwọn ọmọ mi wà tó yẹ pé ẹ máa rán wọn lọ sí school, wọn ò ní lọ school. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń sìn.
Ẹbí mi wá ni. Ẹbí mi kọ́.
Mo blame ẹ̀yin, mo blame òun náà.
Mo dáràn.
Lọ́léèwé.
Mọ́ kàwé.
Tó ṣe wá ń dùn mí ni pé owó tí mo send sí ẹ last, owó tí mo ní láyé lọ́rùn nìyẹn.
Ẹlẹ́dàá mi.
Wọ́n ti mọ̀ wò pé ah, ọmọ.
Ọ̀lọ́lé ìwé. Ọ̀lọ́lé.